Tẹ́ láwùjọ ẹgbẹ́. Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Ẹ̀dá mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Bá wa ṣe o, dáwà lóhùn o, bá wa. Orí mi bá mi ṣe tèmi o, bá wa ṣe o, dáwà lóhùn o. Ẹ̀dá mi bá mi ṣe tèmi sọ̀rọ̀, bá wa ṣe o, dáwà lóhùn o, bá wa ṣe tàwa.
Ẹ máa kú dédé ìwòyí o, ẹ̀yin èèyàn wa. Ẹ tún káàbọ̀ sí àkọ́tún ètò Láwùjọ Wa láti ìkànnì Vinya Television 15.8. Ẹ ti mọ̀ pé ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún lòòrùn ń ràn. A tún ti lórí àkọ́tún ètò náà rèé pẹ̀lú àkọ́tún akọni obìnrin dáadáa tí gbogbo wa ti mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ ètò yìí sí pé ní àwùjọ wa, àwọn tí wọ́n ń dábí ẹdun, tí wọ́n ń rọ̀ bí òwe, tí wọ́n sì ń gbé ipa tiwọn, tí wọ́n ń ṣe gudugudu méje, tí wọ́n sì ń ṣe yàyà mẹ́fà, àwọn tí wọ́n ti làmìlaka nílànà tiwọn, àwọn làá mọ́ gbé wá sórí ètò yìí pé ká gbọ́ lẹ́nu oníkàn, ká gbọ́ pọ̀n, ká fi lè mọ̀ pé àwọn èèyàn wọ́n ti gbìyànjú dáadáa káwọn náà ò tó dákọ́ ní. Wọ́n sì ti gbìyànjú, wọ́n ti tapá takuntakun káwọn náà ò tó jẹ́ èèyàn. Ǹjẹ́ ọ̀nà wo ni wọ́n gbà? Báwo ló ti jẹ́? Òun náà la ní kí a tún mú ẹlòmíì wá sórí ètò yìí lónìí láti yànnàná ẹ̀. Ǹjẹ́ ó kọ tèmi, Ọmọ Bọ́lájí ọmọ Akọ́láwọlé ni àlejò mi lónìí, ẹni tí gbogbo wa mọ̀ ni òdùmọ̀ wọn dáadáa, wọn ìṣá ìmọ̀ fọlọ́kọ. Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé a rí wọn gbé wá lọ́sẹ̀ yìí. Ó kọ wọn ní Ọmọọba Dàbìrà. Àwọn ní ọmọ ọmọ ọba Adéníjì Àdèlé ti ìlú Èkó. Àwọn ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Dabira Jewelries tí wọ́n ń bẹ ní ìlú Houston, Texas, lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní. Ǹjẹ́ ẹ jẹ́ ká kí àlejò wa káàbọ̀. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa lónìí o.
Ẹ kú lé, àkáàbọ̀, ẹ kú. Ẹ ṣe, mo dúpẹ́.
Àwọn ti pẹ́ nílé orílẹ̀-èdè Amẹ́ríkà dáadáa, wọ́n sì ti làmìlaka àbí àìsàn àdébẹ̀ lọ́jọ́ kan ká sì gùn bẹ́ẹ̀ náà lọ́jọ́ kan àìbímọ lónìí kó bẹ̀rẹ̀ sí rìn lónìí. Àmọ́ wọ́n ti gbìyànjú. She had gone through a lot, she has struggled, she had made it on her own with her effort and with God's guidance and support and strength. She is somebody today. She's a special person today in our society. So I welcome Princess Dabira into our midst today.
Thank you, sir. I appreciate you.
God bless you. Ẹ kú gbogbo ojú ọjọ́ ṣe rí, báwo ni ṣàlàfíà lẹ́wà? Àwa mọ̀ yín dáadáa, ṣùgbọ́n orúkọ yín ní kíkún àti iléeṣẹ́ tí ẹ ń ṣe olùdarí rẹ̀, ẹ bá wa sọ fún àwọn èèyàn wa kí wọ́n gbọ́ yín.
Okay. So àwọn èèyàn mọ̀ mí as Dabira.
Bẹ́ẹ̀ni.
Torí pé Olúwa ń dábìrà nínú ayé mi. Orúkọ mi
Bẹ́ẹ̀ni, ní kíkún.
is Adéòtí Ọlárẹ̀wájú. Ọmọ ọmọọba Adéníjì Àdèlé. But my last name kankan is Olówu. Daddy tèmi náà is from Èkó.
Èkó ò ní bàjẹ́, Èkó fọ̀ ṣe o. Ah, ìlú tó lókun tó tún lọ́sàlẹ̀ kó. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yin ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Dabira Jewelries, the CEO and the overall boss. Ara làmìlakata winner do, that's part of it. It's a great achievement. How did Dabira Jewelry start?
It's a long, long walk. But mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run and gbogbo nǹkan tá à ń sọ is about 16 years and a half or something. So you have nígbà yẹn sọ pé téèyàn bá di, you have to crawl before you walk and all that.
walk,
So and I've done all that. I paid my dues. So mo bẹ̀rẹ̀ láti inú garage mi. Mo wá Kọ́lé kékeré kan sẹ́yìn ilé mi, bí wọ́n ti ń pè Nàìjíríà yẹn náà.
Bí kiosk.
Bí kiosk àbí Ẹ̀hẹ́, but àwọn á ṣe bẹ́ẹ̀ lu yìí.
Bí storage.
Àwọn ará àdúgbò wa pa, "Ah, what's going on there? People be going in there," because òyìnbó ló pọ̀ jù níbi tí mò ń gbé. So wọ́n á kọ́kọ́ tó fún mi ní ìwé pé kí n kó kúrò ní ilé tí mo ti fi gbogbo sweat mi
Ọjọ́ ayé.
Kí n wá ṣọ́ọ̀bù kiri. So mo bẹ̀rẹ̀ sí máa kó sínú mọ́tò nínú trunk mi, màá máa gbé kiri lọ sí church, party, àwọn adé party after church náà, àṣì boot àwọn
Ẹ tẹ̀sílẹ̀ fáwọn èèyàn, èwo lẹ fẹ́ o?
Ẹ wá rà ó ẹ̀. So gbogbo ẹ̀ náà, at the end of the day, mo wá wò pé, ah, ó dẹ̀ kí n lè ṣàwó díẹ̀ díẹ̀ jọ, àwọn èrò tí ń pọ̀ tán ra àwọn kinní yìí. Báwo ni ó kì í jẹ́ ń gba ṣọ́ọ̀bù kan. From ṣọ́ọ̀bù kékeré kan tí mo fẹ́ gbà, ó di ṣọ́ọ̀bù ńlá rẹpẹtẹ, and Olúwa dẹ̀ ṣe pé, and that's why tí mo sọ pé because everything, gbogbo nǹkan tó ń ṣe láyé mi, ó ń dábìrà gidi gan. Ọlọ́run dábìrà ní ayé mi, and that is why mo fi ń jẹ́ Dábìrà.
Dábìrà, àdúpẹ́. Gẹ́gẹ́ bí orúkọ náà, Ọlọ́run ń dábìrà nínú ayé yín. And that's a unique name. Dábìrà pàápàá on its own, everybody will start thinking of what is Dábìrà. When you say Dábìrà, what is Dábìrà? But at least everybody ń gbọ́ nísìnyí pé Ọlọ́run dábìrà nínú ayé yín, and you decided to pick that as a name for your own profession, Dabira Jewelries.
Daughter's name too.
Oh, the daughter's name? Oh, wonderful. All right. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè pé kí ló dé tó jẹ́ góòlù lẹ yàn láàyò?
I like to bling.
Torí ẹlòmíì á ní, some people would say, that was the trade my mother was in and I was brought in while my mother was there, so I knew the pros and cons. I've been with my mom. She showed me a lot of secrets of how to get well on it. Or somebody will just say, it's just my passion. I went into it, then I went to learn it from here and there. I co-sponsor a business with somebody, then I decided to be on my own. How did you start yours?
Okay, so with mine, actually, my mom did have about three stores l'Ékòó ní Balógun. Ní Sancross àti ní Bolọ́tẹ̀sí ní iná. Ó ní ìyẹn bàbá wọn.
Lọ sí shop.
Everything. Àbúrò mi àti ọ̀dà ní àwọn ọmọọṣẹ́ bí wọ́n ṣe ń ṣe Nàìjíríà náà. Mọ̀ṣẹ́ rẹpẹtẹ tí bá kọ̀ lọ, mo kọ̀ lè mú aṣọ kan. Kì í ní àwọn ọ̀dẹ̀ láìkele kí wọ́n lọ mú kí lọ gé wẹ́wẹ́wẹ́ kí n sọ́ di aṣọ tá máa wọ̀ yẹn gbé àwọn. So mi ì bá wọn ṣe, so mi ì lè claim pé nítorí pé màmá mi ní shop pé anything, but later on, ìgbà tí mo débi tí mo wá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa wá understand the significance of our culture because iyùn gangan is my main thing. Coral and I guess pé mi ì dẹ̀kọ́, mi ì kọ́. Mo kàn bẹ̀rẹ̀, mo kàn gbé ńjọ́ kan, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí máa tó gbogbo ẹ̀ pọ̀. And maybe I can claim that maybe because my lineage is a royal family, maybe somehow that's how I got into that. I don't know, but I do know that God surprised me and I surprised myself, and mo bẹ̀rẹ̀ sí máa kó gbogbo ẹ̀ pọ̀, and then all of a sudden it became something that I liked to do. I was a manager ní a very big store ní Dubai, ní Galleria. Actually, I can say it, Nordstrom's. So and gbà tí mò ń ṣe kínní nínú garage, mo ṣe gbogbo ẹ̀, I was still a manager. Gbà tí wọ́n sọ fún wọn pé ẹ mọ̀ nǹkan, I want to quit. Manager mi ní, Are you okay, D?
Are you kidding me?"
Know how much you're making? And it was something that I actually really, really, really loved to do.
Good.
So from there, mo bẹ̀rẹ̀ sí máa ta, obviously mo bẹ̀rẹ̀ sí máa ta, mo ń to gbogbo ẹ̀. Then díẹ̀ díẹ̀ díẹ̀, mo fi iṣẹ́ lẹ̀, mo bẹ̀rẹ̀ sí máa ṣe lè full time all the way tó yẹ pé mo bẹ̀rẹ̀ sí máa ránṣọ, máa káṣọ pọ̀, máa ṣe gbogbo ẹ̀. I love fashion right from my younger days, and I'm still young.
Hello.
I've always loved fashion, so it wasn't a big deal to coordinate stuff for me. But nípa ń bọ̀ mo ti kọ́, Olúwa ló dábìrà.
Ló dábìrà gẹ́gẹ́ bí orúkọ yẹn, mo ti rántí.
Yeah, so everything was a surprise to me. So I just go with the flow of how God has directed my steps. All the way from me having starting from the garage to my trunk, the back of my trunk, tó ń pè ní boot náà.
Boot, yeah. Naija ní boot ni ẹ.
Yeah.
Because I did go to school, mo lọ sí University of Ilorin, Nigeria, mo ṣe service mi ní Bauchi, so I know tó wá sí bíbáyìí.
Yeah, you really have a mixed cultures here and there.
I do. I'm opportune to have that.
Yes,
and I'm very grateful about that. So, but it wasn't easy. It was a struggle.
Really?
Yes.
I know it won't be easy.
Because some people will put you down, some people will discourage you, but at the same time, you have a lot of people that will also encourage you.
Encourage you.
But the main thing is to encourage yourself and believe in yourself. And that's what got me here. Tó wá di pé mo wá ní ṣọ́ọ̀bù nínú mall. Nàìjíríà, Naija. Ṣọ́ọ̀bù nínú mall.
Hey, thank God.
Wọ́n ṣe pé wọ́n ṣe plaza lọ pé náà.
Thank God. Plaza. Plaza ni.
Tó jẹ́ pé àwọn òyìnbó ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ló wá ń dábìrà o.
Olúwa ń dábìrà. Ah, inú mi dùn, mo really appreciate the explanations yẹn, torí a lot of people tí wọ́n ń wò wá nígbà míì rò pé tó bá dókè òkun, gbogbo nǹkan ló rọrùn, wọ́n pé wàá kàn mú kan mọ́kàn, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í fa dọ́là nìyẹn. Ṣùgbọ́n wọn mọ̀ wípé nígbà míì, ìgbà tó bá tún débí, o tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ afresh. Ara nǹkan tí àwọn èèyàn tá a bá gbé wá sórí ètò tá à ń jẹ́ kán jẹ́ káwọn èèyàn wá mọ̀ pé ìwọ fúnra rẹ láti lè sọ ẹ̀ dèèyàn, láti pé k'Ọlọ́run gbé ẹ lọ́wọ́ sókè, you start from somewhere and you gradually believe in yourself, believe in what you have passion for, identify it and go for it. As much as you have a dream and a passion for it, you're gonna excel in it. Ká tó lọ fún sí orí ìpolówó wa, ẹ jẹ́ màá jù béèrè kan sí yín bọ̀, mo fẹ́ kẹ́ ẹ máa ronú sí. Tá a bá ń padà bọ̀, màá fẹ́ kẹ́ wá dáhùn ẹ̀, torí góòlù lẹ́yìn láàyò, jewelries ní lóòótọ́, ṣùgbọ́n góòlù àti iyùn bó ṣe papọ̀, bẹ́ẹ̀ ṣe sopọ̀ tó fi dìkan náà, torí ayé ìsìn, ayé ìgbà àwọn bàbá wa, wọn á ní coral ló ń reign nígbà yẹn. Now trinket, when you say jewelries, jewelries, it still involves our coral beads and every other thing. So bí ti coral ṣe wọ̀ àti ti gold bó ṣe papọ̀, àsọ̀ngbà bá paradé. Ẹ̀yin èèyàn wa, orí ètò Láwùjọ Wa la wà, ìkànnì Vineyard Television rèé, Houston, Texas la fi kalẹ̀ sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ní ẹ túbọ̀ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ dáadáa lẹ́nu àlejò mi ń gbà bá padà dé. Ẹ jẹ́ ká lọ polówó ọjà, ọmọ alájẹ ni wá, à ń bọ̀.
Ọ̀rẹ́ mi, I am so
Thank you.
I am so excellently proud of this. Naija nílùú òyìnbó, lẹ́gbẹ̀ẹ́ Dillard's, nínú ibi tí Sears wà. Ẹ jọ, nítorí Ọlọ́run, if you don't like it, you never like anything good. So don't hate because she's moved up. Hello, baby girl. How do you feel?
Awesome. Thank you so much for your support, for everything. And I love you. I love you guys. I thank you. I thank you. I thank you. And Vineyard, I love this huge covering that you're doing for me. I really appreciate it. Thank you so much. This is a huge achievement, and I'm so happy that Houstonians and everybody all over the world actually came and supported me since 9 a.m. today. I love it. I thank you guys. I thank you guys.
Oh, they are so gorgeous. I love them.
The products are great.
They are great. They are fantastic. Marvelous.
Gorgeous.
Thank you so much.
All Dabira?
Yeah.
All Dabira! All Dabira! I want you to take her, shoot her from head to toe. Beautiful. Red carpet worthy. You have your weddings, you have your baby showers, engagements. Americans who want to look African, you don't need to know anything else. You don't need to go anywhere to buy anything. Just walk into Dabira Jewelry and say, "Make me look glamorously rich African."
Oh, Dabira Jewelry! One of Dabira's sisters. And this is a place to be in.
It is.
It is a place to come.
It is beautiful.
Lot of things.
It is beautiful.
Tó, ẹ káàbọ̀ padà sí orí ètò Láwùjọ Wa. Àdúpẹ́ àlejò wa náà tí a gbé wá sí ojú ìwòran yín lónìí, àwọn ni Ọmọọba Dàbírà. Ọmọ ọmọ làwọn ní ìdílé ọba Èkó tí a pè ní Adéníjì Àdèlé. Àwọn gangan ní àlejò wa lónìí. Ẹ kú jókòó, àlejò wa, ẹ sì kú àtótónu látàárọ̀.
Ibi tí aroko sí, ibẹ̀ náà là á fàbọ̀ sí. Mo jù béèrè kan lẹ́ẹ̀kan, mo ní àti iyùn àti góòlù, báwo ló ṣe papọ̀ tó fi dé ohun tí ẹ̀yin náà sọ di àrà ọ̀tọ̀ nísìnyí, tẹ́yin gangan tó wá fi yangàn, tí ó sì jẹ́ òun gangan ní nǹkan wò yín? How did this become your own passion, the coral beads and trinkets?
Gbogbo fashion ìgbà ni. So in order to make it into, because like I said, mo like my bling.
Ìgbà ní gbogbo nǹkan.
In order for somebody to be able, or my, our youth by.
Yes, that's right.
Báwa young gan báyìí.
Àsìkò wa yóò sì lájẹ wáyé.
In order kó má look boring and too traditional, and we still get to appreciate our tradition and heritage.
That's right.
You have to throw in something there. Kó lè coordinate, kó lè look like, okay, ah, mo dẹ̀ lè wọlé yìí, ah, mi mọ̀ pé yóò fine báyìí o, but kí ni kan wà, so that way it blends in. And it doesn't have to be one style. Tó bá mú gold yẹn mọ́ yùn mọ́ gbogbo ẹ̀, kéèyàn kó pọ̀, kéèyàn ra, ó lè simple, ó lè heavy, ó lè, that way ó máa appeal sí young and old, traditional and ẹni tó wà modern àti ẹni tó kàn fẹ́ wọ̀ sórí jeans, ẹni tó a lè throw it on without thinking pé, ah, eléyìí is just for ìró àti bùbá, eléyìí is just for, and that's how I came up with those combination.
No, that's very, very good. In fact, ó máa gbé mi lọ síbi the next question mi wípé you are into fashion designing when it comes to dresses, and I could see at the same time you do it yourself.
Yes.
How do you coordinate that? How do you do that with your decorations, with the trinkets and your designing? Designing, you sit down, you design on your own, and you bring it out, and everybody started, "Oh, this is another fashion, this is another fashion." Do you go to exhibitions? Do you attend conferences? How do you come out with your own way of bringing out new fashions in your own profession?
Okay, when I first started, mi fẹ́ try àti sọ Yorùbá, mi fẹ́.
Ẹ ó dà bẹ́ẹ̀, ah, owó lẹ fi kọ́.
Ẹ ṣáà ẹ tó mo lọ school ẹ.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Láti kúrò ẹ̀yìn wọ́n ti lè wá kí wọ́n kàn bóyá mo.
Bẹ́ẹ̀ ni, àti nítorí àwọn èèyàn wa pápá, we are all into the whole world.
When I started, like I said, I didn't learn it. And so God surprised me and I surprised myself. Olúwa, that's why I keep calling. I love that name. That is a way of ni mo fi yin Ọlọ́run every day. Pé Dábìrà.
Ọlọ́run dábìrà.
I didn't learn it. But later on, after a year tí mo bẹ̀rẹ̀ sí máa ṣe, I started going for exhibitions. Mo máa ń, because again, ibi tí mo ti ṣe management, tí mo fi jẹ́ ọ̀gá ilé iṣẹ́, it was an òyìnbó store. So mo ń ta fáwọn manager gbẹ̀yẹn náà àti gbogbo wọn. Mo dẹ̀ lọ fáwọn exhibitions díẹ̀díẹ̀ tí wọ́n máa ń gbé, máa ń pọ̀ ní buyers nígbà yẹn. Mi ò mọ̀ bóyá ń pè bẹ́ẹ̀ sìn. So I would go and àpọ̀ nbẹ̀ máa sanwó, àwọn other companies máa wá, máa wo gbogbo ẹ̀. They will price you, they will check what you have. So for the first 5 years, I don't know why the designs just comes to my head, and I think nǹkan tó make me very unique nìyẹn, because màá kàn gbé nǹkan kalẹ̀, "Ah, wow, how is this? How do you do this?" And I still do that, but later into it, kò sí ẹni tó gbọ́n tán.
Kò sí o.
Pé ẹni mo Come around and say, "I want the design."
Èmi mo gbogbo ẹ̀.
Màá dẹ̀ sọ pé, "Okay, I will try and make what you brought, but can I make your own tó máa make you stand out?" Ẹlẹ́màá nínú nǹkan tẹ́ni yẹn wọ̀ gbọ̀ngàn yẹn làwọn fẹ́, má dẹ̀ ṣe fún wọn. But most of the time, 99% of the time, they are my own designs. But yes, I look at other people's styles, especially people that are higher than me.
That's right.
Tó yẹ kó ti ń ṣe tipẹ́, àga wọn, tó ní brand name bíi mi ní porúkọ ẹ̀ tó ní ìrádìí láti promote ẹ̀yọ̀ kan.
Ẹ kò dà yẹ polówó yọ.
So, but yeah, I go for shows a lot. I go and I do a lot of marketing. I go for a lot of exhibitions. Because tí o bá ń ṣe nǹkan kan, èèyàn kò lè jókòó síbi kan kí ẹ wá ní Ọlọ́run á ṣe é, Ọlọ́run á ṣe é. But you have to do your own part.
That's right.
And through iṣẹ́ tó bá ṣe lunch, máa pèèyàn pé ẹ help a lady, ẹ ṣe báyìí. You have to strive, because ibà jókòó sí ibẹ̀ náà ni gbogbo nǹkan máa jókòó sí. But when you move and strive, that is like bẹ́ẹ̀ pé exercise ni. Tó bá jókòó rẹpẹtẹ sí wa, máa tóbi sí wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Achieve nothing. And so all that, I do exhibitions, I do trade shows, I do a lot of stuff, and I read, I check, ah, kí ló wà ní town, Then ṣẹlẹ̀ mọ̀ pé fashion máa ń revolve ni. Nǹkan tí bí irun mi ṣe wà sí ṣe pé bíi 60s ni. Ṣe kó ti padà báyìí sí.
Ó tún ti yí padà.
Ṣé ti padà, mi ti gbé padà nìyẹn. So it revolves. So you have to learn the trend of things, and that's why you have to educate yourself in whatever téèyàn bá ń ṣe.
That's right.
You cannot sit down with it. Bó ṣe pé èèyàn tẹ tọrọ bára ni, which is not my portion.
Amen.
Yeah, but you will have to learn. Báwo lè ṣe tọrọ bára rẹ sí yẹn lọ? That's I just use an example. Mi ní kọ́.
That's right. Yeah, innovations,
But every single thing téèyàn bá ń ṣe, in order to elevate, téèyàn wá sókè, you have to be willing to learn, to listen, and also pay attention.
That's right.
I never claim to know everything.
Amen.
And so that's it.
That's good. Ah, I'm so happy to hear that. Okay. Do you belong to any of these societies around here or any of these organizations that people benefit from around here? Lára àwọn táwọn èèyàn wá ń jẹ àǹfààní wọn àbí ọ̀nà tẹ́yìn náà ń gbà ran àwọn èèyàn lọ́wọ́ ní pàpà àwọn èèyàn wa nílùú òkèèrè?
Yeah, well, I belong to Eko Club.
Ok, Èkó Club, Èkó ò ní bàjẹ́.
Ó bàjẹ́ tí.
Ó bàjẹ́ tí.
So, and I was the chairperson, the Eko Club, the women's wing in Houston. And I'm the matron of the Eko Club Florida. I've been the matron since 2000 and you know, 17.
17.
About 7 or 8 years. So, and in the community, I usually don't say a lot of what I do. They are non-profits, and so mo máa ń lọ sí all this cancer awareness and àwọn nǹkan àwọn abused women and stuff like that, and I just quietly give out, like mo lè ṣe jewelry ẹ̀yà. Most of them is not Nigerian thing, but ìlú téèyàn bá wà nílùú èèyàn.
Lèèyàn máa ṣe bẹ́ẹ̀ ni.
America ni mo wà, so a lot of times I would go there, màá volunteer ló ń pè níbà. So you need they won't get you won't get paid for it.
I know.
You will sign in there and you will bring whatever you can bring. Ìdí ọwọ́ tèmi lèmi mọ̀ pé okay, ẹni tó bá sick, ẹni tó bá wà abused lóbìnrin, most times when you take care of yourself from the outside, it actually heals a lot from the inside.
That's right.
So when you can look good and you will feel good. And in that process, you can be able to mentally and psychologically get there.
That's right.
Enough. So that's why I usually go for a lot of abuse to women because I'm not going to go into details why I do that. But that's something that I do.
I see. Because society wa níbi tá a wà yìí, wọ́n á ní when you gain from the society, how do you give back to the society? Which is part of the tradition in America tí mo dey love, tí mo wish pé one day, one day, in where we come from, that will be our own passion too. In Nigeria, you need to give back to the society as well to assist other people. And I'm so happy pé lára àwọn projects tí àwọn Èkó Club máa into are part of a lot of it, which àti need àti ṣètò ní ká máa sọ, and we know.
A máa ń fáwọn homeless lóúnjẹ every Thanksgiving, Christmas, a máa ṣe party fún wọn.
That's good.
Seriously, a máa lọ kó wọn from homes.
All right, that's
Ní a ní club kan tó ń jẹ́ Èkó Club.
To take care.
Ẹ̀hẹ́n, so nínú anílé ní ìbàyà fẹ́ Èkó Club ní. So a máa kó wọn láti ta, a máa lọ kó wọn nínú bus, àwọn oníbàárà káàkiri, oníbàárà wa ń bí náà.
Dáadáa.
A kó wọn, àwa kó wọn sínú ilé, àkókò wa ti múra rẹpẹtẹ àti sóúnjẹ rẹpẹtẹ.
Dáadáa.
Àwa máa fún wọn lóúnjẹ, àjọ jókòó, a máa kọ́ wọn, máa bá wọn jó, a máa bí we do a lot of stuff. Most times a máa bá wọn Èkó fashion ni.
Èkó.
It's just that àwọn ò kí ń post láti máa sọ. We like people to see the glamour side, but the downside of bóyá and help àwọn aṣùgbọ́n yẹn, we usually don't like to put so much of that out, because sometimes it might be embarrassing to those people.
Out, That's true.
Máa fún yàn kọ̀ọ̀kan ni mo fún kàn èmi ń bọ̀, that's how it looks.
That's true.
So, yeah.
That's very true. And lára àwọn nǹkan tí àwọn èèyàn náà máa ń fẹ́ expect from people that receive from society náà ni to give back to the society. But that for those people that are watching you, for those that really, really appreciate what you're doing and they really love what you do, what's your advice for those that are looking at you as a role model, how to become, how you get there? What would be your advice to them? Lára àwọn èèyàn wa táwọn náà ń gbọ́ yìí.
Well, my suggestion, not necessarily an advice, is that just be focused. And like I said, I've always believed in myself. And the best revenge is success. So, Èèyàn kan ṣe báyìí fún mi, èèyàn kan ṣe kíní kan fún mi. The only way you can pay back is succeed. Kò matter whatever you do. For example, I didn't know that àwọn tó ń ṣe ilẹ̀kẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀ wọ́n pọ̀, but èmi gbé, mo dẹ̀ like ẹ̀, mo dẹ̀ take ẹ̀ pa ṣe bọ́ nílẹ̀kẹ̀. Mo ní, "Ah ah, onílẹ̀kẹ̀ with the difference." Eléyìí lọ sí school o, and I love it.
Yes, good.
And it doesn't matter. Ṣe bẹ́ẹ̀ wọ́n kọ́ ló ń ta búrẹ́dì ní gbogbo return return tó di pé di model.
To the model.
So no matter what you do, tó bá ṣe gbé nǹkan ẹ̀ lọ́ ṣe máa bẹ́ẹ̀ gbé. No matter what you do, however you present yourself, you're gonna treat people, okay, you're gonna teach people how to treat you.
That's right.
And in order to do that, succeed.
That's right.
And then everything falls in place.
All right. Thank you very much. We really appreciate your coming to our program today and your contributions, your responses. They are all well perfected and clicked out. We really and we congratulate you on your new opening of your new outfit, which you now put at 425 West Oaks Mall, Houston, Texas 77082. Tó ẹ̀yin èèyàn wa, àlejò wa rèé, a dúpẹ́ fún gbogbo atótónu látàárọ̀. A ti ń kí wọn kú oríire fún ti ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí fún iléeṣẹ́ wọn tó wà ní 425 West Oaks Mall ní Houston, Texas, zip code 1 77082 ní. Ẹ̀yin náà ẹ yọjú sí wọn kẹwọn tí wọ́n ń gbé dá lára níbẹ̀. Ẹ mọ̀ pé àwa ìhèrà débi tá àti ẹ̀hẹ́ tí ò lọ́mọ nú rárá. We always go for the best and we bring you the best out of the best, which we really appreciate you for coming today. Princess Dabira, akínyìn gan, ẹ ṣeun, ẹ kú dìde òní. Ẹ bàbá tó pè yín jọ mi, àdúpẹ́ pé ẹ tún máa jẹ wa lágbára Elédùmarè. Ẹ ṣeun. Èèyàn wa, kò ní í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Báyìí ni ó ti rí lórí ètò Láwùjọ Wa fún tòní. Tó bá tún di ijọ́ 8, ẹ tún pàdé wa lórí ètò ìkan náà ni ọ̀tún ọ̀tún ní ẹ tún bá ọ̀tún ní ìpàdé níjọ́ 8 láṣẹ Elédùmarè. Ẹjẹ́ àmọ́ fèyí ṣèlọ ànílọ́lọ́ ẹja tó lọ tí ò dénú bú, ànílọ́lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò. Bàbá lọ lónìí, àpàdà níjọ́ 8 ní láṣẹ Elédùmarè. Àwa láàmọ̀ wá yín láàmọ̀ bá nínú owó náà, ọ̀rọ̀ náà, lánàá, ìdùnnú náà, ayọ̀ lásìmọ̀ bá yín láṣẹ Elédùmarè. Ó kọ́ tèmi, Ọmọ Bọ́lájí ọmọ Akọ́láwọlé ní ìpàdé wádìí níjọ́ 8 láṣẹ Elédùmarè. Ire o, ire ní gbàǹgbà.
Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Ẹ̀dá mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Bá wa ṣe o, táwa lóhùn o, bá wa. Orí mi máa ń ṣe tèmi o, bá wa ṣe o, táwa lóhùn o. Ẹ̀dá mi.